Gbogbo yín nílẹ̀ àní ẹ wà, ẹ ti ń gbèrò ń bì láti jọ ẹ sanwó lẹ̀. Tán bá load lóṣòdì, wọ́n ń sanwó. Tán bá load ní Mùṣín, wọ́n ń sanwó. Tán bá load ní everywhere, wọ́n máa ń sanwó. Ṣẹ́yìn òmò kan máa ń sanwó ni? Èmi K1 The Ultimate ti délé nìyí. Gbogbo plane tó bá ti load, ara ti gbowó lẹ̀ ni. Ah ah, báwo ni títí ń ṣe jẹ́ tá ní gbowó lẹ̀? Sọ fún mi, pàdé mi máa mú mi kó ń bí jọ. Sọ fún mi, báwo ni tí ń ṣe jẹ́? Sẹ́yìn ò ń gbóṣòdì kọjá ni? Ẹ̀yin ò rí pé tó bá ti load, a máa ń gbowó ni? Ah, jẹ́ ń pé tọ́wọ́ ti tèmi kí n pọ̀ wọn olú ọmọ pé kọ́ máa bọ̀, kí ó bú wa máa bọ̀ ń bì, káwa máa gbowó lẹ̀ ń bì. Ẹ lè di wa lọ́wọ́. Ah ah, àwọn tàfé, àwọn olú ọmọ, àwọn Koko Zaria. Ṣẹ́ni plane eléyìí láti máa bẹ̀rẹ̀, plane tí mo gbọ́wọ́lé lórí láti máa bẹ̀rẹ̀. Èmi K1 The Ultimate sẹ́, tẹ́ ẹ bá sanwó lẹ̀ àlọ́ o. Ah, ẹ lọ bèrè mi ní Mushin, Lágége, ní Máfolúkù, ah, lẹ́kọ̀ọ́, ní Kòròdú. Tó máa ti ń load tó báyìí, ọ̀ boys mi máa débẹ̀, a máa gbà. Ẹ fẹ́ máa gbé plane kọjá, ẹ fẹ́ máa gbowó, ẹ fẹ́ fún wa ní owó. Ah, irọ́ ò kò ṣẹlẹ̀ o. Ẹ sọ fọ́gà ẹ tó wà ní plane yẹn kó ètè sílẹ̀kùn, kó ètè fún wa ní owó ní ètò ẹ máa gbà. Ah, ó máa yíwọ̀. Kí ló ń try láti ṣe? Èmi K1 The Ultimate nígbà ẹ̀dín lẹ́niwẹ̀ ló ń yíwọ́ o. Mẹ́ tó ń bẹ́ sọ̀rọ̀ ni. Èmi K1, ah, bàbá yìí máa lọ kọjá àyà rẹ̀ máa ní ó lọ ń ṣò. Ah, ó lọ ń ṣò. Ah, hey, mo máa gbà mí o. Bàbá yìí lọ ń ṣò ní ṣá, lọ ń move plane yẹn ní ṣá. Ìwọ máa fún mi lówó kó máa lọ, máa fún mi lówó kó fò. Tètè ṣí window ẹ kó tètè ná owó tèmi sí mi, kó nà sí mi, kó ra máa lọ. Gbogbo plane tó ń bí pápá tá la máa gbówó lẹ̀ lọ́wọ́ yín látẹ̀ ní ìlọ. Ṣé ẹ mọ̀ pàwọn làwà ní agbára ni? Ah ah, mọ́tò ń sanwó ilẹ̀ wọn ń lọ, plane wà ní sanwó látẹ̀ ní ìlọ. Èmi K1 àgbo.